You very much. Thank you very much. Thank you very much. Thank you very much. Mr. Governor, we also have the women anthem. Thank you, beautiful women anthem. Thank you very much. Thank you very much. Thank you very much. Ẹ jẹ́ ká jókòó. Our dear Governor of Lagos State, Mr. Babajide Olusola Sanwo-Olu. Please let's stand together for Mr. Governor. Ẹ pàtẹ́wọ́ fún Governor wa dáadáa. Our dear Governor that promised and fulfilled his promise. Our governor that promised to take care of the vulnerables. The governor that promised that every hand that needs to be lifted will be supported. We also have here our dear Deputy Governor of Lagos State, Dr. Kadri Obafemi Hamzat. Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún Deputy Governor wa náà. We also welcome members of the State Executive Council, especially the Honorable Commissioner for Women Affairs and Poverty Alleviation, Honorable Mrs. Bolaji Cecilia Dada, the Head of Service of Lagos State, and all other members of the State Executive Council who are seated. Body of Permanent Secretaries, most especially the Permanent Secretary, Ministry of Women Affairs and Poverty Alleviation, Mrs. Oluyemi Kalentaro P.S. WAPA. We also have the representative of the Honorable Speaker of Lagos State House of Assembly, who is the SSA to Mr. Speaker of WAPA, Honorable Akindele Adunni Opeyemi. Thank you very much. Thank you very much. Distinguished ladies and gentlemen, we are here today for the year 2024 Microcredit Enterprise Support Initiative for vulnerable and indigent residents. And to put in proper perspectives why we are here, why the governor is doing this, and all the other things that surround it, let me invite the Honorable Commissioner for Women Affairs and Poverty Alleviation, Honorable Mrs. Bolaji Cecilia Dada, to come and give us the welcome address. Please put your hands together for Honorable Cecilia Dada.
Ọmọ Bọ́lájí Dàda Òṣó tún ti dé. Èyí tó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ là ń rántí o. Tó jẹ́ pé tá a bá ti rí ẹ, ìrọ̀rùn ti dé. Gbogbo alábọ́ bí ẹ̀fì tá a bá ti ọ̀rẹ́ gàngán ọba lọ́wọ́ máa ràn ẹ́ lọ́wọ́. Àpòṣẹṣẹ múra ẹ kò ní gbẹ. Àpòṣẹṣẹ múra ẹ kò ní. Elépolo ológere Mrs. Dada, elépolo ológere o. Mrs. Dada, Mrs. Dada ló làwọn obìnrin elépolo ológere. Elépolo ológere ẹtẹnumọ́ olépolo ológere o.
Thank you, thank you.
Bọ́lá Dada, Bọ́lá Dada ló làwọn obìnrin elépolo ológere.
Ẹ ṣé gan-an. Thank you very much. The Governor of Lagos State, Mr. Babajide Olusola Sanwo-Olu, the Deputy Governor, Dr. Obafemi Kadri Hamzat, the Head of Service, Deputy Chief of Staff, the Chairman House Committee on Women Affairs and Poverty Alleviation and Wealth Creation, ably represented by the SSA to the Speaker on Women Affairs and Poverty Alleviation, Honorable Mrs. Opeyemi Akindele, members of the Executive Council of the State Government, Members of the Body of Permanent Secretaries here present, especially the Permanent Secretary for Women Affairs and Poverty Alleviation, my very able partner in progress, Mrs. Oluyemi Kalesanwo. APC State Chairman, who has been here since, but left for other state matters, Honorable Cornelius Ojelabi, and other APC Party EXCO members here, directors in the Ministry of Women Affairs and Poverty Alleviation, especially the Director of Poverty Alleviation, Mrs. Oluwatoyin Salami. Directors, I thought you clapped for yourselves very well. Principals and instructors of our various skills acquisition centers here present, I welcome you. Recipients of today's program, recipients, won't you clap for yourself? Distinguished guests, gentlemen of the press, ladies and gentlemen, I count it a great honor and rare privilege to welcome you all to the year 2024 edition of the Micro Enterprise Support Initiative, MERCY. Mr. Governor, sir, and Mr. Deputy Governor, I respectfully welcome you to yet another all-important one in the series of your several humanitarian and social protection interventions for the teeming populace, especially the vulnerable women and indigent youths across Lagos State. This program is tailored to reaching out to the social economically disadvantaged women and youths and all students of our 19 skills acquisition centers in the distribution of basic empowerment tools and equipment like the POS machines, sewing machines, stoning machines, catering two-phase burners with cooking pots and gas cylinders, tiling machines, aluminum cutting machines, barbing kits with sterilizers and generators, hairdressing equipment, manicure and pedicure machines, cake mixers, baking pans and digital scales, shawarma grillers and toasters with 12.5 gas cylinders, milling machines, deep fryers, fish feeds for our trainees on catfish, and cash gifts for Makoko fishmongers. Makoko fishmongers, can you get up for recognition? Ẹ dìde, ẹ̀yára Makoko. POS trainers, can you get up for recognition? POS machines. Ó yá, jókòó. Sewing machine. Ẹ máa pàtẹ́wọ́ fúnra yín bẹ́ẹ̀ ṣe ń dìde yẹn o. Two-phase burner with pots and cookers. Caterers. Mi ìgbàtẹ́wọ́ yín o. Barbie kits, sterilizers and generators. Hairdressing equipment. Shawarma grillers. Shawarma. Cake mixers. Cake mixer. Ẹ dìde, mi rí yín. Okay, ẹgbẹ́ yẹn lẹ́wà. Grinding machine, pepper grinding machines. Fish feed. Tálá ìtí ìpẹ́nu yín o. Stoning machine. Ẹ má bínú o. Tilers.
Aluminium curtain ńkọ́ o. Ẹ ṣé, ẹ jókòó. Distinguished guests, it is noteworthy that this program under the current administration's Team Plus agenda was rechristened as Micro Enterprise Support Initiative. This decision undoubtedly was born out of your shared hybrid vision and burning desire to improve on the status quo through deliberate provisioning of economic empowerment assets for our vulnerable women and indigent youths who are in the multivarious micro, small, and medium enterprises as a way of improving on their productive capacity, thereby enhancing their capital base and general livelihood. Mr. Governor, it is also imperative to emphasize that your passion for the general upliftment of the masses remains unparalleled in annals of our humanitarian gesture and socio-economic interventions as a state. It is evidenced by the yearly geometric increase in the budgetary allocation and eventual approval and releases of funds for this program over the last 5 years. As Oliver Twist, sir, we are asking for more. As this also, if you want to clap, clap. As this also serves as palliative to help raise the status of people from a state of dependency to economic independence. Lagos State government has done a lot in the distribution of food palliatives. As a state government, we are not just giving people fish, we are also teaching them how to fish. Can you put your hands together for Mr. Governor? It is therefore without prejudice that I dare say that your kind benevolence and official blessings towards this highly humanitarian ministry has been the catalyst that has enabled WAPA to grow in leaps and bounds, increasing the product line in its Mercy program from the normal grinding pepper and sewing machine alone to cake mixers with digital scales and pans, to aluminum cutting machines, to milling machines and tile laying machines. In addition to the above-mentioned expanded product line, the ministry is also going to give out 200 points of service machines to some of the beneficiaries with startup funds and free registration of their private companies. We are not just giving them the POS machines, we have registered their companies with CAC, and we are also funding the machines. Also, in the past, we have trained 300 women on catfish rearing, and about 100 of them will be receiving free fish feeds today.
Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa.
The catfish training covered 6 communities within Lagos State, from Ikorodu to Agege, to Mushin, to Lagos Island, Badagry, and Epe. I'm also pleased cash grants will be given to 50 Makoko fishmongers today to support their businesses. In more specific terms, I must say this. This administration has succeeded in empowering over 10,000 beneficiaries through this Micro Enterprise Support Initiative program. It will interest you to know that the ministry is a prominent member of the Lagos State Committee on Food and Nutrition, which is a federal government initiative aimed at addressing the problem of malnutrition and is domesticated in the 36 states of the Federation. Ministry of Women Affairs and Poverty Alleviation scored the highest mark In the implementation of this policy, out of 13 MDAs that are members of the committee in Lagos State, MWAPA, since the inception of the Food and Nutrition Program, initiated a program tagged Oúnjẹ Lọ̀rẹ́ Àwọ̀. We have distributed free nutritional food packs such as rice, gari, beans, whole chicken, vegetables, vegetable oils, crates of eggs to citizens in the following local government and local council development areas like Ikorodu, Lagos Island, Etiosa, Isolo, Alimosho, Shomolu, Apapa, and in the last few weeks, we have moved to Gbobi Sabe and Iba local council development area. In the course of the distribution of the free nutritional food packs, medical personnel from the Ministry of Health were invited to also carry out free medical checks, while a nutritionist was brought in to speak with the women on the importance of healthy lifestyle and good nutrition. Distinguished ladies and gentlemen, Mr. Governor, Mr. Deputy Governor, permit me to state here that Mr. Governor's testimonials in extreme and uncommon robust and value-added human resource capacity development, as evidenced by his recent directive to the effect that outstanding graduates of our various skills acquisition centers, upon satisfactory completion of their training programs, should be listed as automatic beneficiaries of this mercy program, is worthy of commendation. Students of WAPA here, can you please clap for Mr. Governor? I am very proud to say that today we shall be witnessing yet another bumper harvest of deliveries to a fresh set of beneficiaries numbering over 1,500 across Lagos State government. On this note, I would like to implore our beneficiaries to make good use of all equipment given to you. Do not despise the days of little beginning. I congratulate you for being one of the privileged few and wish you the very best. Finally, on behalf of my humble self, my permanent secretary, and the entire management and staff of the Ministry of Women Affairs and Poverty Alleviation, I would like to pledge our unalloyed commitment and dedication as a workforce to you, sir, as we continue to challenge our professional ingenuity through a consistent and efficient deploy of best professional expertise, ensuring optimal delivery of your mandates as enshrined in your Teams Plus developmental agenda to the good people of Lagos State. Thank you very much. God bless you.
Ṣèbẹ́ rí pé ọmọ jọmọ lọ, ọmọ jọmọ lọ, rí pé ọmọ jọmọ
Ìgbéga ìpínlẹ̀ Èkó, àjùmọ̀ṣe wa ni o. Thank you.
Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa, ẹ ò gbòòrò, ìgboro ní
lọ. Ṣèbẹ́ rí pé ọmọ jọmọ
Thank you very much.
ò ṣẹ́ rí.
Thank you very much. That is the Honorable Commissioner for Women Affairs and Poverty Alleviation.
ọ̀tọ̀ lọ́mọ lágídí. Ṣèbẹ́ rí pé dàdà ò sí gòkè o, dàdà ò sí gòkè o. Ò sí gòkè o, ò sí gòkè o, kí wọ́n máa relẹ̀ mọ́ rárá.
Thank you, thank you, thank you. Mr.
Kí wọ́n máa relẹ̀ mọ́ rárá o.
Governor,
Kí wọ́n má jábọ́ pẹ̀lú ọmọ rẹ̀.
distinguished ladies and gentlemen, we have done sensitization on Ilera Eko, and the business development manager of Lashman has been here to talk to the beneficiaries. Now we are taking testimonials from the beneficiaries, some of whom are going to talk about their experience and what this is going to mean or what it has meant to them. I will start from Pepper Grinder, Olanrewaju Waliyat. Olanrewaju Waliyat.
Good afternoon, everybody. Good afternoon. I give thanks to Allah subhanahu wa ta'ala. My appreciation also goes to our governor and our deputy governor, the executive governor of Lagos State, Governor Babajide Sanwo-Olu, our deputy governor, and our commissioner Cecilia Bolaji Dada. My appreciation goes to you also, ma. God bless you. I was one of the beneficiaries for pepper grinding machine last year. And ever since then, I've seen a positive change in my life. Especially when I took the grinding machine home. My children were asking me that, "Mommy, where did you get this machine from?" I said it's a gift from Lagos State Governor. He said, "Will you be paying instrumentally?" I said, "It's free. It's a gift." They were very, very, very happy. And ever since then, I've seen the positive changes in my life. Anytime anyone bring pepper to my shop, while I grind pepper and collect money, I do remember you, ma. God bless you, ma. Thank you very much, my governor. God bless you. May Allah subhanahu wa ta'ala continue to grow you more, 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 and more. May Allah bless you for us. On behalf of me and my children, we say thank you very much, ma.
Thank you very much. Ẹ jẹ́ ká ṣe àmín sí gbogbo àdúrà yẹn.
Àmín.
Tọ́pẹ́ Màtí Fosùpẹ̀, one of those taking cash grant. She's not here. Okay. Oyèdélé Tèmítọ́pẹ́. Ọláyẹrí Ọláyẹmí should get ready. Funke Adeoye should get ready.
Thank you very much, sir. Good morning, distinguished members. Good morning to His Excellency, Governor Babajide Olusola Sanwo-Olu. Good morning, Deputy Governor. God bless you, sir. I want to appreciate God Almighty for this great opportunity granted to the women, the youth generally. I want to appreciate our mother, a wonderful mother of great mothers, in person of our mommy, Honorable Commissioner Cecilia Bolaji Dada. Thank you very much, ma, for giving hope to the hopeless, giving strength to the shattered. I am a graduate from Ekiti State University, Biochemistry, SLT. I graduated 2012. After graduation, you know, like every other graduate will do, I submitted my CV to different companies, but there was no job. 2019, I got a job as a teacher. I was doing it. 2020, when coronavirus struck Nigeria, there was no job, there was no way to feed the family, there was no way to support my husband. Then it struck me that it's only handwork that could give you hope, that could give you what to eat, even to your old age. Then I took up, I subscribed to WAPA, fashion designing. And after 1 year, my center is at Egbeda, under the umbrella of our wonderful mother, Oluwakemi King. My lecturers are wonderful lecturers. I want to appreciate Mr. Taufik Mustafa. They were all there for us. Last year, December, I got a lot of work to do, but there was no machine. I have to go to neighbors, to friends, people around that have machine. I will have to pay them. I'll pay them to use their machine, to even cut on their table. But when I was called that I am one of the people selected to be given machine, it was like a dream. I got here, we sat around here. When they gave me the machine, today I have two people learning from me. I have my industrial machine today. Once again, our honorable governor, thank you very much. My mommy, you are wonderful. I celebrate grace in your life. God bless you all. God bless WAPA. WAPA will continue to go from strength to strength. Thank you.
Thank you very much. Can you see a fashion designer that is making it? Put your hands together for her, please. For catfish production, Olayori Olayemi.
Up WAPA progress. All protocol due. I greeted everyone. I greet the governor and the deputy governor.
And our mommy, our own mother, she's a mother indeed. God will continue to bless you and increase you in Jesus' name. We were trained October last year, and we were given at Island, Lagos Island, and we were given 200 fingerlings, 2 tanks, 7 bags of feed, nets, and also other things that we needed for catfish production. Not only that, we were called and they were monitored, and they were called us to ask about our challenges. And lo and behold, last week we were called that we had to come and take something to support ourselves. I bless you, I thank you, and I pray God will continue to increase Lagos State and all the executives and all the cabinet. God will increase them in Jesus' name. What they've given me has expanded my life. It has bettered my life. I now am exporting my fish. I'm into processing and production. I pray that God will continue to increase Lagos State in Jesus' name. Thank you, ma.
Thank you very much also for catfish, Alhaja Kazim Taiwo.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo ilé, bàbá wa gómìnà, mo kí yín ní tẹ̀yẹtẹ̀yẹ, bàbá wa deputy gómìnà, mo kí yín ní tẹ̀yẹtẹ̀yẹ. Inú wa dùn, ayọ̀ wa kún, mo kí gbogbo ẹ̀yin èèyàn mi. Ọ̀pọ̀ ọ̀pọ̀. Mo dẹ̀ kí màmá wa Bọ́lájí Cecilia, ojú òní tì yín o. Àwa obìnrin, ojú òní ti gbogbo wa o. Ibi tẹ́ ẹ bá wa délé, Ọlọ́run ò ní jẹ́ kí ó jáṣe tì nínú ayé wa. Nípa nǹkan tí mo fẹ́ sọ nípa ọpẹ́ lọ̀rọ̀ mi lẹ́yìn, mo dúpẹ́ dúpẹ́ ní ọwọ́ gómìnà Lagos State. Ìkúnlẹ̀ mi rèé níwájú bàbá wa gómìnà àti deputy gómìnà. Mo kì í orúkọ tèmi ní Alhaja Kazeem láti Mushin Center. Ẹlẹ́jàrọ̀ ni àwa. 2022 òun ni wọ́n fún wa ní ẹja, wọ́n kọ́ wa, wọ́n ṣe ń ṣẹja, wọ́n fún wa lóúnjẹ ẹja, wọ́n fún wa ní gbogbo nǹkan. Inú mi dùn, ayọ̀ mi kún nítorí pé mo ti fi kankan di ọmọ Èkó báyìí.
Good afternoon, sirs. Good afternoon, ma. My name is Oluwafunke Adeoye. Standing before you today, this year, January 2024, I was given a gas cylinder, 12.5, and a single-phase gas cooker, which I have been using in the production of chin chin. And today I supply. I also use this equipment to do outdoor catering events. Today I stand before you, an ex-student of WAPA, but I also have the privilege to go back twice every month to assist my instructor. Today I say thank you, sirs, thank you, ma'am. To our executive governor, Mr. Babajide Sanwo-Olu, thank you, sir. Mrs. Cecilia Dada, I say thank you, ma'am. To my principal, Isheri Center, thank you, sir, for this privilege. God bless Lagos State. Thank you.
Thank you very much, Funke Adeoye. Ẹ jọ̀ọ́ ẹ pàtẹ́wọ́ fún wọn dáadáa. Àwọn tí wọ́n ti gba kínní yìí tó ti lò ó tó dẹ̀ ti rérè ẹ̀. People who have added value to their trade after collecting all these interventions. Thank you so much. Distinguished ladies and gentlemen, because of time, we won't be able to take much of the testimonials. And this is now time for us to invite the man that promises Lagosians and fulfill all his promises. The man that ensures that the less privileged, the vulnerable, the youth, the women, they are not left out through Teams Plus agenda. Our dear governor, the governor of Lagos State, Mr. Babajide Olusola Sanwo-Olu, is coming to talk to you, and after this, he will hand over all this symbolic.
Sanwó-Olú ṣe ohun tó wú wa lórí. Sanwó-Olú wùwà tó tẹ́ wa lọ́rùn. Sanwó-Olú ṣe ohun tó wú wa lórí. Sanwó-Olú wùwà tó tẹ́ wa lọ́rùn. Sanwó-Olú ṣe títí ẹlẹ́sẹ̀ gẹ́rẹ́rẹ́ ìrónilágbára kò gbẹ̀yìn o. Sanwó-Olú ṣe títí ẹlẹ́sẹ̀ gẹ́rẹ́rẹ́ ìrónilágbára kò gbẹ̀yìn o.
Ológo àjùmọ̀ròrò òde òde ológo. Ṣé rí iṣẹ́ wa bẹ́ẹ̀ rí iṣẹ́ wa? Ẹ wò gbòòrò wò. Ìgboro ní ẹ wò bẹ́ẹ̀ rí Ṣé rí iṣẹ́ wa bẹ́ẹ̀ rí iṣẹ́ wa?
iṣẹ́ wa.
Ẹ wò gbòòrò wò. Ìgboro ní ẹ wò
bẹ́ẹ̀ rí iṣẹ́ wa.
Èkó lọ́nà kú lọ́sà.
Àwa lọ́lọ́run fún.
Èkó lọ́nà kú lọ́sà o.
Àwa lọ́lọ́run fún o.
Òkú oṣó ẹgbẹ́ lọ sàbújá. Ọ̀sà oṣó ẹgbẹ́ lọ sàbújá o. Èkó lọ́nà kú lọ́sà. Àwa lọ́lọ́. Èkó lọ́nà kú lọ́sà o.
Àwa lọ́lọ́run fún.
Èkó lọ́nà kú lọ́sà.
Àwa lọ́lọ́run fún. Ọ̀sà oṣó sàbújá.
Ẹgbẹ́ lọ Ọ̀sà oṣó ẹgbẹ́ lọ sàbújá o. Èkó lọ́nà kú lọ́sà. Àwa lọ́lọ́. Ó dá mi lójú bẹ́ẹ̀ kúkú lọ nígbà tí ò lè rà bí ò lè bá. Ó yẹ wà lójú bẹ́ẹ̀ kúkú lọ nígbà tí ò lè rà bí ò lè bá. Kì í ṣolúbe olúbe, kì í ṣolúbe ló máa bẹ́kùn àfẹ́ràn kòtò.
ní bùbá
Bẹ́ẹ̀ lórí o, bẹ́ẹ̀ lórí o, Sanwó-Olú ti ẹ̀yàtọ̀ àwọn oníṣọ̀pọ̀. Bẹ́ẹ̀ lórí o, bẹ́ẹ̀ lórí o, Babájídé ti ẹ̀yàtọ̀ àwọn oníṣọ̀pọ̀ lọ́pọ̀. Ó dá mi lójú bẹ́ẹ̀ kúkú lọ nígbó mi ò lè rà mi ò lè bá. Ó dá mi lójú bẹ́ẹ̀ kúkú lọ nígbó mi ò lè rà mi ò lè bá. Kì í ṣolúbe olúbe, kì í ṣolúbe
ló máa bẹ́kùn ní bùbá àfẹ́ràn
kòtò. Bẹ́ẹ̀ lórí o, bẹ́ẹ̀ lórí o, Sanwó-Olú ti ẹ̀yàtọ̀ àwọn oníṣọ̀pọ̀. Bẹ́ẹ̀ lórí o, bẹ́ẹ̀ lórí o, Olúṣọlá ti ẹ̀yà
àwọn oníṣọ̀pọ̀ aṣọ.
Ó tù wá lára o, ó tù wá lára o,
Àsìkò yìí o, ìgbà rẹ̀ o,
ó tù wá lára o, ó tù wá lára o, ó tù wá lára o, Olúṣọlá
àsìkò yìí o, ìgbà yìí o,
ó tù wá lára o.
Àtẹ̀kọ́ lára o, àsìkò yìí o, ìgbà yìí o, àtẹ̀kọ́ lára o.
Ó kọ́lé òyìnbá o, ó kọ́lé òyìnbá o, Babájídé kọ́lé òyìnbá, wà fàlàfíà gbé, wà fàlàfíà gbé, wà gbé ẹ̀ ṣépè àforí ara rẹ̀ gbé. Ó kọ́lé òyìnbá o, ó kọ́lé òyìnbá o, Babájídé kọ́lé òyìnbá, wà fàlàfíà gbé, wà fàlàfíà gbé bẹ́ẹ̀ni gbé ẹ ṣépè àforí ara rẹ̀ gbé. Ó kọ́lé òyìnbá o, ó kọ́lé òyìnbá o, Sanwó-Olú kọ́lé òyìnbá, wà fàlàfíà gbé, wà fàlàfíà gbé bẹ́ẹ̀ni gbé ẹ ṣépè àforí ara rẹ̀ gbé. Ó kọ́lé òyìnbá o, Sanwó-Olú kọ́lé òyìnbá, wà fàlàfíà gbé, wà fàlàfíà gbé bẹ́ẹ̀ni gbé ẹ ṣépè orí ara rẹ̀ gbé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Thank you very much. Thank you.
Deputy Governor of Lagos State, Dr. Kadri Obafemi Hamzat, the Chairman, House Committee on Women Affairs and Poverty Alleviation, Honorable Lara Olumegbon, here ably represented, members of the State Executive Council, especially the WAPA WAPA, Commissioner for Women Affairs and Poverty Alleviation, Mrs. Cecilia Bolaji Dada. Okay.
Dáadáa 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 ṣiṣẹ́ dáadáa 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 mọṣẹ́ dáadáa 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 mọṣẹ́ dáadáa.
Thank you. Okay. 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 Ẹ̀yin ló máa ṣàpèsè ẹ̀, wọ́n ló mọṣẹ́ ẹ̀ dáadáa. Okay. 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 The body of permanent secretary here present, especially the permanent secretary also of WAPA, Mrs. Oluyemi Kalesowo. Ṣé ẹ náà Kalẹ̀ dáadáa bí Yẹmí dáadáa nìyẹn náà? Ẹ̀hẹ́n, Yẹmí mọṣẹ́ ẹ̀ dáadáa.
Alẹ́jà yé sọmọlúwàbí ó yẹ.
Ọmọlúwàbí ni ẹ má worry.
Àrẹwà tọmọdé ṣe ń fẹ́ láyé bá ń fẹ́ kò lárùn kan lára.
Ó ti yé mi. Ọmọlúwàbí ló ń ṣe. Thank you very much. All of our heads of various skill acquisition centers that are here, thank you very much. All of the directors of WAPA, thank you very much. All of our partners that are up here, thank you all very much. The beneficiaries of the Micro Enterprise Support Initiative for the vulnerable and indigent that are here present. I think you need to give yourself a round of applause. Olóríire gbogbo yín lẹ́ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Aha. Distinguished guests, gentlemen of the press, ladies and gentlemen. Today is about you, it's for you. You saw that I went round to check, to be sure that when they said they are going to give you barber, sterilizer, and generator, that it is complete. Is that not so? Aha. To say that when they are going to give you double burner, cooker, with pots, with spoons, and with a gas cooker, that it is complete. Is it not so? In fact, I was looking at the pedicure and the manicure set. I have to open it to be sure that cortical is there, buffer is there, that one that everything is complete, that the towels were there. Aha. And even when we check the cutter, the tile cutter, to be sure that the measurement for the cutter is there, so that all of the iṣẹ́ yín ni mo lọ ṣe o, pé wọn ò fún yín ní half, pé wọn ò chance yín, wọn ò bẹ́ yín lórí nídajì. You saw that even the POS, kí lẹ́ pè sí any POS, even your POS, to be sure that it's been loaded and there's money in it. That's why I open it up. Huh? So it's important for us to modestly celebrate ourselves when there's time to do that. When I was coming in, I stood and I asked all of you, I mean almost all of you at various, are you collecting something here today? You said yes. Are you collecting something here today? You said yes. Have you been conjured to come and just say you want to come and sit down? You said no. That you have something, that you've been trained and you have something to collect here. You said yes. Really, it's for us to tell our citizens that what we're about as a government is real, it's something you can feel, it's something you can see, it's something you can take home, and we're not by storytelling. We have trained you, We have had lecturers to give you all the skills that you require. We paid for the training while you were being trained. We provided a conducive environment while you were being trained. And at the end of your training, this government said we will not leave you alone. The things that you have been trained on, the equipment you have been trained on, we said we will also support you to start your business, to start your life almost immediately afterwards. I think WAPA deserves another round of applause. And so you can see that I'm extremely very, very happy that I can join you today at this micro enterprise support initiative, which is being implemented by our Ministry of Women Affairs and Poverty Alleviation. I'm sure I've done this thing in the last 5 years. I've done it over 8 or 10 times. That I've done this over and over and over again. And I'm happy that we've seen testimonials. People have come forward to say that last year, year before, they were here or they were in one other, set up skill center that we had, and they collected it. Today, they are not only just self-reliant, they are also employers of labor. They've employed 2, 3, 4 people. They are feeding their family, they are doing well. Some of them are graduates, most of you are graduates, and now you can stand on your own and you have come out here to testify. This is real life experience. And I want to thank WAPA and thank you very much. So what this has shown is that this administration's commitment to constantly and consistently empower you, our residents, is in order. Because what it does is it creates an inclusive and a prosperous society. And that's what we're about. To be able to give to you an inclusive and a prosperous society. And so this micro enterprise initiative and skills acquisition centers, we believe they are working diligently to provide for you, our citizens, the needed support for you to thrive, for you to be self-reliant, and for you to be able to put food on the table for your immediate family. The scheme is targeted to uplift the vulnerable women and indigent citizens, people that truly need government support, the youth in our society, to provide for them tools and support for them to start and to grow their own businesses. And we're doing this by ensuring that we're empowering our citizens with the aim to continue to stimulate economic growth, reduce poverty, and create a more inclusive essence of government. And so I want to use WAPA again as a forefront of initiatives that is targeted at uplifting women, targeted at uplifting indigent members of our society, targeted at implementing schemes and programs that will speak to the needs and the yearnings of our citizens, which, like we've said, is all about reduction in poverty, giving you a sense to live, a belief in yourself, and a sense of livelihood. We also have various other agencies. The Lagos State Employment Trust Fund, which also have strategic partners. They are providing financial support. They are providing business development services. They are doing this for entrepreneurs, for people that have disadvantaged backgrounds that do not have the means. They are providing a lot more resources than what we have here. They provide 10 million, 5 million, 7 million, 15 million, based on your business requirement and your need. And so, ladies and gentlemen, this year 2024 MSI program is a natural progression to ensure that all of our promises to you, all of our promises to you are not just lip service promises. They are promises that you can feel, that you can see, That you can take home, that you can identify with. And these promises is for you, to be able to empower you, make you self-reliant, make you job providers, not just job seekers alone, and to eventually be able to foster a vibrant and a resilient economy. On your behalf, I want to thank the Honorable Commissioner for WAPA, Mrs. They say Cecilia Tumoshe Dada. And it's okay.
Da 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 mọ́jẹ́.
It's okay. It's okay. Thank you. And our entire team, from the permanent secretary to the directors, to all of our teachers in the various skill centers. And while we're sitting there now, she has whispered to my ears again and said that we need to also improve the physical condition and the equipment that we have in some of the teaching and skills acquisition center. And I will give her approval so that we can improve. I will give her approval.
Dálẹ́bù
So we'll improve your teaching and learning environment.
Tàtọ́kàndù.
She has shown me in her phone. And she has said their governor, okay, it's gone, it's done. That is the benefit and the benefit.
Transformer fún gbogbo Èkó.
So, teachers, she has spoken on your behalf. And so we will improve some of the skill centers and some of the equipment we are using to teach them. We'll provide new ones for you and will improve the ones that you currently have.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
To you, my citizens, to you, my beneficiaries today, I want to offer you my sincere congratulations. I want to urge you to make a judicious use of what we are providing for you. For you to see this as an opportunity to better the lot of yourself and your family. To see this tool as a government direct support for you. Please, don't go and trade it. Don't go and sell it. Don't go and mortgage it. Please use it. Use it to improve your current status in life. Use it to improve your financial independence. Use it to improve whatever means of challenge that you have. It is meant for you and for you alone. Don't go and say that you want to go and borrow money against it. Please, don't go and use it for alájọ. Ẹ má lọ fi dájọ́. Ẹ má lọ fi yáwó níbi kan pé ẹ fẹ́ lọ raṣọ ẹbí. It is for you to use the trade and the skills that you have acquired, for you to begin to use it to earn the resources. At the end of the day, like some other people have come, you persevere, you endure, because you have the equipment now. It will not happen or change just tomorrow. It's only when you are consistent with it and people see the work of your hand and people believe that as a caterer you are doing cake, that your cake is nice, that as a tailor you are sewing and your dresses are nice, that as a stone beader, that you are doing the beading very well, that as a pedicurist or manicurist, you are not cutting people's finger, you are doing it well. Then people will keep coming back. People will keep coming back. People will keep coming back. Then you begin to see that your investments are growing. That's what I want to plead with you today. That's what I want to advise you for. And I'm believing that if you have listened to me, you will heed this advice so that you can come forward in another 1 year and 2 or 2 years to give a testimonial that the government that you put into place, the government of APC, the government of Hamzat and Sanwo-Olu, the government that Dada is doing Dada, has supported you and has helped you to become a better person out of life. Mo fẹ́ rọ̀ wá ni o. Lákọ̀ọ́kọ́ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ tiẹ̀ forí tì ẹ̀kọ́ tó kọ́ yín, ẹ dúró ẹ gbọ́. Eléyìí ló máa mi ò tẹ̀lé ká ìbàdà ti ṣe kínní. Ẹ dẹ́ rí pé àwọn tó ti fún tẹ́lẹ̀ wọ́n jáde lénìí.
Wọ́n sọ pé àwọn gan, àwọn náà ti ń gbàyàn mẹ́ta mẹ́rin síṣẹ́. Ṣe rí pé mo lọ káàkiri, mo lọ wò ó ni pé wọ́n bẹ yín lórí kankan, pé nǹkan tọ́nà máa fún yín gangan ló wà ń bẹ̀. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ó wá kù sí yín lọ́wọ́ o. N fẹ́ bẹ̀ yín ni, mo dẹ̀ fẹ́ rọ̀ yín ni. Ẹ má tà á o. Ẹ má sọ pé ẹ fẹ́ fún alájọ kan pé ẹ ń jẹ wọ́n lówó lájọ, ẹ wá lọ fi máṣíìnì yín, ẹ wá lọ fi dúró. Ìyẹn ò dáa o. Ẹ máa fi ṣiṣẹ́ iṣẹ́ ọwọ́ ni o. Tẹ̀lé máa fi sùúrù sí iṣẹ́ ọwọ́ yín ló máa fún yín ní nǹkan tẹ́ máa fi tọ́mọ, ló máa fún yín ní nǹkan tẹ́ máa fi tọ́kọ àbí tọ́yàwó, ló máa fún yín ní nǹkan tẹ́ náà máa fi dèèyàn ńlá lẹ́yìn ọ̀la. Ìdí pẹpẹpẹ kéékèèké báyìí ló ti ń bẹ̀rẹ̀. Ẹni tó ní máṣíìnì kan tó máa fi doṣù 6 tó ń tẹ owó ẹ̀jọ, á ti ní kejì, á ti ní kẹta. Ẹ́n àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín ni o. Ìjọba ti ṣe ètò yẹ káwọn ṣe. Ìjọba ti fi ẹ̀tọ́ wọn ti kọ́ yín. Nígbà tẹ́ parí ẹ̀tọ́ yẹn, ìtọ́kọ yín, ìjọba ò tún fi yín sílẹ̀. Wọ́n tún ra nǹkan tẹ́ máa nílò, wọ́n tún rà fún yín. Tẹ́tìrì pé tìyín tọ́pẹ́ ó jọpẹ́ lọ o. Tìyín tó kíni ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Wọ́n lè máa bú yín ládùúgbò. Ó kàn ń lọ, ó kàn ń gbé fìlà, ó kàn ń lọ náà, ó kàn ń gbé kí àkókò nǹkan tó mú bọ̀. Lẹ́yìn ẹ máa gbé wọn délé, ẹ máa sọ wọn pé nǹkan tó mú bọ̀ ń bẹ̀ nìyẹn o. Tí máa ní mò ń lọ, mò ń lọ, mò ń lọ kẹ́kọ̀ọ́, ó ní nǹkan tó bá dé. Àbí bẹ́ẹ̀ kọ́? So ìjọba Sanwó-Olú kò ń ṣèjọba sọ̀rọ̀sọ̀rọ̀ nìkan. Ìjọba sọ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni.
Talk and do.
Ìjọba rí bẹ́ẹ̀ bá ṣe sọ ni.
Carry part.
Ìtafẹ́ bẹ̀ ìfúnlẹ̀ nínú yẹn pé eléyìí ta ṣe, a máa tún ní oore ọ̀fẹ́ láti tún ṣe jù báyìí lọ. Nítorí àwọn èèyàn yìí ń bọ̀ lẹ́yìn yín náà, a máa tún ṣe irú nǹkan báyìí fún. Nítorí ẹ̀, a ní sọ̀rọ̀ púpọ̀ lé, torí ọjọ́ ayọ̀ ni. Ẹ kójò tó rọ̀ kẹ́ máa lè máa gbé kinní yìí lọ́lé kíákíá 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 ni. Ẹ jọ̀ọ́, ẹ ti gba ẹ̀tọ́ yín o. Ẹ má wá jẹ́ kí àwọn kan tọ́tọ́ pé wọ́n fẹ́ réde, wọ́n fẹ́ rìn káàkiri, wọ́n fẹ́ ẹ̀tọ́ ni, kò sí wàhálà. Ẹ má jẹ́ kó wọ́n fọ́ ṣọ́ọ̀bù yín o. Èyí tẹ́ gbà yìí, ẹ má yẹ káwọn èèyàn wá gbà lọ́wọ́ yín o. Ẹ yẹ ká yára wa ní bírèèni o. Ẹ yẹ ká lajú wa lẹ̀ o. Àwọn tó kọ lẹ́tà káàkiri l'Ábùjá, ó láwọn àdúgbò tó kọ pé wọ́n fẹ́ wá ṣèdéde. Àwọn ìlú kan wà tó ń fi síbẹ̀ o. Kí n má sọ tán o. Àwọn ìlú kan wà tó ń yọ kúrò tọ́tọ́ pé wọ́n ní gbogbo Nàìjíríà ni. Ìlú wa ti wá nìkan náà kọ́ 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 pé àwọn fẹ́ máa rìn káàkiri, àwọn fẹ́ ṣe gbá ṣe kíní kan. Àwọn ibìkan wà tó ń fọwọ́ sí o. Ẹ jẹ́ ká yára wa ń brain o. À ní kéèyàn máa jáde. Ìjọba àti àwọn ọlọ́pàá wọ́n ní pé wọ́n máa sọ fún yín pé ibi báyìí, ẹ̀bẹ̀ ní peaceful ni, a fẹ́ dúró, ẹ fẹ́, wọ́n máa sọ fún yín ibi tẹ́ máa lọ. Ṣùgbọ́n ẹ sọ fún àwọn ọmọ yín, kọ́ máa jẹ́ káwọn ọmọ yín kọ́ rẹ̀ tó máa lò. Iṣẹ́ la ti gbé ní lọ́wọ́ yìí. Iṣẹ́ ni wọ́n máa ń sọ òun lògùn ìṣẹ́. Gọ́ọ̀mẹ̀ntì ò da, gọ́ọ̀mẹ̀ntì ò da, ẹgbẹ́ rẹ̀ ọ̀tá lọ́lé o. Gọ́ọ̀mẹ̀ntì ò da, gọ́ọ̀mẹ̀ntì ò da, ẹgbẹ́ sóyún machine lọ́lé o. Gọ́ọ̀mẹ̀ntì ò da kò da, mixer lẹ́ ń gbé lọ́lé yìí o, kò da kò da, POS bá yín lọ́lé o, kò da kò da, freezer nìyẹn tá à ń gbé lọ́lé o, kò da kò da. Tó bá di weekend ẹ sóúnjẹ fáwọn caterers, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ o. Ẹ jẹ́ ká yára wa ń brain o.
Kòkòrò wà ń bẹ̀ o.
Ètò la fi ń ṣe nǹkan. Bó ṣe yẹ pé a bá bí ọmọ níjọ́ kan, ìjọ ìdálọ́mọ yẹn máa rìn, ló máa sáré, ló máa ṣe kíní kan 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 bẹ́ẹ̀ yẹn. Kọ́lọ́n fún wa sùúrù ni o. Lágbára Ọlọ́run, èyí tó jẹ́ tiwa kò dẹ̀ ní kọjá wa o. Ọlọ́run á dúró ti yín o. Ọlọ́run á dúró ti ilé yín o. Ọlọ́run á dúró tọ̀nà yín o. Thank you very much for coming. We're happy to be with you. We're excited to be our citizens and Lagos. Lagos will continue to remain peaceful.
Òní wó lulẹ̀ bí ògiri.
Lagos will continue to remain safe and secure for all of you.
Ọba tí ò jẹ́.
Thank you very much.
Thank you very much. Ẹ pàtẹ́wọ́ fún gómìnà wa.
Wà ní bẹ́ẹ̀ ní kọ́kọ́.
The following is a paid presentation by ShopX TV. You're watching ShopX TV, home to some of the most popular international brands in Africa, including Gotham Hammered Collection, Genie Bra, Bionic Floodlight, Spot X, Total Crunch Evolution, and more. And we are now proud to introduce our biggest offer of the year, the ShopX Mid-Year Sales. Yes, from now until the end of July 2024, we will be offering our customers 20,000 Naira off this amazing kitchen collection. Tired of pans that scratch and stick or cookware that takes up valuable space in your kitchen? Introducing ShopX Gotham Hammered Copper Collection, the perfect